Ǹjẹ́ ẹja àtàwọn ẹranko míì bí ọ̀pọ̀lọ́ lè jábọ́ látojú sánmọ̀, pàápàá jùlọ nígbà tójò bá ń rọ̀? Ṣẹ́ja tàbẹ́ranko míì ti jábọ́ látojú sánmọ̀ lójú yín rí? Tí ìbéèrè kan bá wà táwọn èèyàn ti béèrè lọ́wọ́ wa láìmọye ìgbà, ìbéèrè yìí gan ni yóò jẹ́. Lẹ́yìn tá a gbé fọ́nrán jáde lórí bójò ṣe ń rọ̀, bí lẹ́fú ṣe ń jábọ́ àti báwọn àrọ̀wálẹ̀ míì ṣe ń ṣẹlẹ̀ lójú òfurufú ni ìbéèrè yìí tún peléke sí i. Ó yá, ẹ jẹ́ ká jọ ṣàgbéyẹ̀wò ibi tí ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ dé dúró lórí àríyẹ̀wò yìí. Àríyẹ̀wò lohun tá a láǹfààní láti gbéyẹ̀wò lọ́nà àti ṣàlàyé nípa rẹ̀ tàbí nípa okùnfà rẹ̀. Àríyẹ̀wò làwọn òyìnbó ń pè ní phenomenon. Ìṣẹ̀lẹ̀ báwọn ẹranko bí ẹja ṣe máa ń rọ̀ wálẹ̀ bí òjò látinú sánmọ̀ ni wọ́n ń pè ní òjò ẹranko, animal rain. Àwọn àkọsílẹ̀ àtàwọn àkásílẹ̀ wà dáadáa nípa ìṣẹ̀lẹ̀ òjò ẹranko. Fàpẹẹrẹ, lọ́jọ́ 29 oṣù kejìlá ọdún 2021, àwọn olùgbé ìlú Texarkana nípínlẹ̀ Texas l'Amẹ́ríkà ròyìn pé àwọn rí àwọn ẹja tí wọ́n ń jábọ́ látojú sánmọ̀. Kì í ṣe pé wọ́n ròyìn ẹ̀ nìkan, wọ́n tún ká fọ́nrán rẹ̀ sílẹ̀ pẹ̀lú. Wọ̀nyí làwọn fọ́nrán tí wọ́n ká sílẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà.
It was raining fish for a few minutes in Texarkana this afternoon. It happened around 4:30 p.m.
There was a loud crack of thunder, and we opened up the bay door, and I looked outside, and it was raining real hard, and a fish hit the ground. And I said, "It's raining fish." And Brad was like, "No, it's not." And I was like, "No, it really is." And fish were dropping here and everywhere.
It's raining fish in Texas. Small fish appeared to be dropping from the sky after a storm in the city of Texarkana.
Oh my goodness, look at all of them. This is a pretty good size one.
There's tons of them in my yard and in my driveway.
So it didn't just hail over here at Walker's One Stop Auto. We've got fish everywhere. Here's your laugh for today. They're still in my driveway.
So I whipped my camera out and I filmed it.
Fish all over the street. They just fell out of the sky. That's the strangest thing.
The city of Texarkana posting about the animal rain to its official Facebook page, confirming the wild afternoon was in fact no joke.
Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn nípa òjò ẹja ló tún máa ń gbòde ní Yoro lórílẹ̀‐èdè Honduras. Òjò ẹja yìí ni wọ́n sọ pé ó máa ń wáyé níbẹ̀ lọ́dọọdún. Wọ́n máa ń pè ní Lluvia de Peces tàbí Aguacero de Pescado. Àkọsílẹ̀ wà pé lọ́dún 1873, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀pọ̀lọ́ jábọ́ látojú sánmọ̀ nílùú Kansas lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Wọ́n ṣàkọsílẹ̀ ìṣẹ̀lẹ̀ òjò ọ̀pọ̀lọ́ kan náà nílùú Dubuque, ìpínlẹ̀ Iowa, orílẹ̀‐èdè Amẹ́ríkà lọ́jọ́ 16 oṣù kẹfà ọdún 1882. Wọ́n tún ṣàkọsílẹ̀ rẹ̀ pé àwọn ọ̀pọ̀lọ́ kéékèèké kan jábọ́ lápá ibì kan tí kò jìnnà sílùú Birmingham ní England ní ọgbọ̀njọ́ oṣù kẹfà ọdún 1892. Àwọn ọmọ ogun ilẹ̀ Faransé kan náà tún ròyìn pé àwọn rí àwọn ọ̀pọ̀lọ́ tí wọ́n ń jábọ́ látojú sánmọ̀ lọ́dún 1794 nítòsí ìlú Lille lórílẹ̀‐èdè Faransé. Pẹ̀lú àwọn àkọsílẹ̀ àtàwọn àkásílẹ̀ wọ̀nyí tó ṣe pé wọ́n ń fìdí òjò ẹranko múlẹ̀, ìbéèrè tó kàn ni pé báwo gan lòjò ẹranko ṣe ń ṣẹlẹ̀? Kò tí ì sálàyé kan ṣoṣo tí gbogbo àwọn onímọ̀ ìjìnlẹ̀ fẹnu kò sí i. Ṣùgbọ́n àwọn onímọ̀ ìjìnlẹ̀ ti ṣàgbékalẹ̀ àwọn èrò ìjìnlẹ̀ kan láti ṣàlàyé àríyẹ̀wò ojú ọjọ́ tí ò wọ́pọ̀ yìí. Èyí tó gbajúmọ̀ jùlọ nínú àwọn èrò ìjìnlẹ̀ yìí lèyí tó ní í ṣe pẹ̀lú àrọ̀ omi, water spout. Àrọ̀ omi lòpó atẹ́gùn tó máa ń so orí omi pọ̀ mọ́ ojú òfurufú, tó máa ń pòyì tó sì máa ń jó ràìnràìn bí òkòtó bó bá ṣe ń sún láti ibìkan síbòmíì. Bí àrọ̀ tá a fi ń rọmi sínú kẹ́ẹ̀gì làrọ̀ omi ṣe rí. Ìdí gan-an náà sì nìyẹn tá a ṣe pè é ní àrọ̀ omi. Àbórúkọ míì wà tẹ́yìn rò pé ká máa pè é ní, ẹ fi tó wa létí lábala àríwísí. Àrọ̀ omi máa ń kómi sínú. Omi yìí lè jẹ́ kùrukùru tó domi nínú rẹ̀ tàbí omi tó wọ́lu òkè fúnra rẹ̀ látorí òkun tàbí látorí odò kékeré. Àlàyé tó kún rẹ́múrẹ́mú ń bọ̀ lórí àrọ̀ omi nínú iṣẹ́ wa oníṣísẹ̀ntẹ̀lé tá a pè ní ìjàmbá àìtọwọ́dá. Èrò ìjìnlẹ̀ tó ní í ṣe pẹ̀lú àrọ̀ omi sọ pé nígbà tí àrọ̀ omi bá ń wọ́ omi láti inú odò, ó máa ń wọ́ àwọn.
Ohun bí ẹja àtọ̀pọ̀lọ́ pẹ̀lú rẹ̀ gba ojú afẹ́fẹ́ lọ, tí yóò sì lọ́ọ́ rọ̀ wọ́n sílẹ̀ bí òjò sáwọn àyè kan lórí ilẹ̀. Èrò ìjìnlẹ̀ yìí sọ pé àwọn ẹranko tí àrọ̀ omi wọ́ kúrò yìí ló máa ń yọrí sí òjò ẹranko táwọn èèyàn máa ń rí. A rí irú èrò ìjìnlẹ̀ yìí nínú iṣẹ́ ìwádìí kan tí Michaelis V. Suiters àti Alexander G. Kiel tẹ̀ jáde nínú jọ́nà kan tí wọ́n ń pè ní Atmospheric Research lọ́dún 2004. Ìṣòro ńlá méjì ló wà pẹ̀lú èrò ìjìnlẹ̀ yìí. Lákọ̀ọ́kọ́, kò sónímọ̀ ìjìnlẹ̀ kankan tó ti ṣàkọsílẹ̀ àpẹẹrẹ ibi tí àrọ̀ omi ti wọ́ àwọn ẹranko lọ sójú òfurufú tó sì rọ̀ wọ́n padà sílẹ̀ bí òjò. Ìṣòro kejì ni pé èrò ìjìnlẹ̀ yìí kò lè ṣàlàyé ìdí tó fi jẹ́ pé ẹranko kan ṣoṣo ló máa ń rọ̀ sílẹ̀ bí òjò. Kò tí ì ṣàkọsílẹ̀ tàbí àkásílẹ̀ tó ṣàfihàn ibi tí irúfẹ́ ẹranko méjì ti rọ̀ sílẹ̀ bí òjò lẹ́ẹ̀kan náà. Bójú ẹranko kò bá rọ ẹja, yóò sì rọ ọ̀pọ̀lọ́ tàbí nǹkan míì. Kì í rọ irúfẹ́ ẹranko méjì papọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Àbẹ́yìn ti rí ibi tí irúfẹ́ ẹranko méjì ti jábọ́ látojú sánmọ̀ lẹ́ẹ̀kan náà rí ni. Èrò ìjìnlẹ̀ míì nípa bójú ẹranko ṣe ń ṣẹlẹ̀ lèyí táwọn onímọ̀ ìjìnlẹ̀ kan torúkọ wọn ń jẹ́ Sharon A. Hill àti Paul Cropper dábàá rẹ̀ láìpẹ́ yìí tó sọ pé àpọ̀jẹ àwọn ẹyẹ ló ń fa òjò ẹranko. Wọ́n dábàá rẹ̀ pé òjò ẹja tó ṣẹlẹ̀ ní Texas lọ́dún 2020 ní kò wáyé nípasẹ̀ àrọ̀ omi. Wọ́n ló ṣeé ṣe kó jẹ́ àpọ̀jẹ àwọn ẹyẹ ló fà á. Wọ́n sọ pé àwọn ẹja tó rọ̀ sílẹ̀ bí òjò náà fàmì hàn pé wọ́n ti gba ibi òpó oúnjẹ dídà kọjá. Tẹ́ ẹ̀ bá gbàgbé, òpó oúnjẹ dídà là ń pè ní the digestive tract. Wọ́n dábàá rẹ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ àwọn ẹyẹ tá a mọ̀ sí ẹyẹ akọ̀, ìyẹn cormorant, ló gbá àwọn ẹja náà mì láti inú odò kí wọ́n tó pọ̀ wọ́n padà nígbà tí wọ́n ń fò lójú òfurufú. Ìpèníjà méjì gbòógì ló kojú èrò ìjìnlẹ̀ yìí náà. Lákọ̀ọ́kọ́, bó tiẹ̀ jẹ́ pé àwọn òṣìṣẹ́ pápákọ̀ òfurufú kan ní Texas ròyìn páwọn rí àwọn ẹyẹ akọ̀ tí wọ́n ń fò lọ́jọ́ ìṣẹ̀lẹ̀ náà, kò sẹ́ni tó rí àwọn ẹyẹ akọ̀ níbi tí wọ́n ti ń pọ̀ àwọn ẹja lójú òfurufú. Nítorí náà, kò sí àkíyèsí kan sàn án tó lè ṣe àtìlẹ́yìn aláìníyèméjì fún èrò ìjìnlẹ̀ yìí. Ẹlẹ́ẹ̀kejì, bó tiẹ̀ jẹ́ pé àwọn onímọ̀ ìjìnlẹ̀ ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ẹyẹ kan máa ń pọ̀ àpọ̀jẹ, kò tíì sẹ́rìí pé wọ́n máa ń pọ̀ àpọ̀jẹ nígbà tí wọ́n bá ń fò lójú òfurufú. Lákòótán, bó tiẹ̀ jẹ́ pé òjò ẹranko jẹ́ ìṣẹ̀lẹ̀ tó dájú pé ó máa ń ṣẹlẹ̀, àwọn onímọ̀ ìjìnlẹ̀ kò tíì fẹnukò lórí pàtó bó ṣe máa ń ṣẹlẹ̀ gan-an. Àwọn èrò ìjìnlẹ̀ méjì kan wà tí wọ́n ń gbìyànjú láti ṣàlàyé àríyẹ̀wò tá à ń pè lójú ẹranko, ṣùgbọ́n àwọn èrò ìjìnlẹ̀ yìí kojú àwọn ìpèníjà kan tí ò jẹ́ kó rọrùn láti gbà wọ́n wọlé láì jiyàn. Kí lẹ̀yin rò pé ó máa ń fa òjò ẹranko? Ǹjẹ́ òjò ẹranko ti ṣẹlẹ̀ lójú yín rí? Ìgbà wo ló ṣẹlẹ̀ àti pé ibo ló ti ṣẹlẹ̀? Ǹjẹ́ àkọsílẹ̀ tàbí àkásílẹ̀ wà fún ìṣẹ̀lẹ̀ náà? Ẹranko wo ló rọ̀ bí òjò lójú yín? Ẹ fi tó wa létí lábala àríwísí. Bẹ́ẹ̀ bá wá lọ́mọ tó ń pòǹgbẹ láti donímọ̀ ìjìnlẹ̀ lọ́jọ́ ọ̀la, ẹ bi pé ọ̀nà wo ló lè gbà láti gbé èrò ìjìnlẹ̀ aláìríjàyàn kalẹ̀ láti fi kún ìmọ̀ àmọ̀dájú tá à ń pè ní ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì.